Ṣé lóòótọ́ ni pé àwọn ẹgbẹ́ alágbára kan ló ní àmì tó wà lára fìlà Tinubu? Àwọn kan wí pé àmì ejò tó ń gbéjò mì ni. Ọ̀pọ̀ èèyàn ló ti ronú lórí ẹ̀ ṣáájú àsìkò yìí. Àwọn kan wí pé àmì ẹgbẹ́ àwọn awo kan ni. Àwọn kan sì ń wí pé design lásán ni àmì tó wà lára fìlà tí Bọ́lá Ahmed Tinubu ń dé. Ǹjẹ́ ló mọ̀ ọ́n?
The sign here, the sign on this cap.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìgbà wo tiẹ̀ ní Tinubu bẹ̀rẹ̀ sí dé fìlà alámì ẹ̀jọ ìbú, ìyẹn 8, tí wọ́n fẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀? Kí sì lohun tó túmọ̀ sí? Ó yá, ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ fò bí ẹnì ó wẹ̀kun. Lọ́jọ́ náà lọ́hùn-ún, nígbà tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó ń bọ̀ díẹ̀díẹ̀ lọ́jọ́ 9 oṣù kínní ọdún 1999, wọ́n kéde Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ẹ̀wẹ̀, lọ́jọ́ tó ń ṣèbúra wọ́pọ̀ fún àwọn abẹ́ṣinkáwó ẹ̀, olùdámọ̀ràn pàtàkì àti kọmíṣánná rẹ̀, àkásílẹ̀ àwòrán ìgbà yẹn fi hàn pé kò sí àmì náà lára fìlà tó ń dé nígbà yẹn o. Tí Tinubu ò bá kì í dé fìlà náà nígbà yẹn, ìgbà wo gan-an ló wá bẹ̀rẹ̀ sí dérú fìlà yìí?
I present with confidence my honorable commissioners and other members of my formidable team. They are all men and women of integrity, proven competence and goodwill.
Àmọ́ o, lẹ́yìn ọdún díẹ̀ sásìkò yẹn làmì àràmàǹdà yìí bá farahàn lára fìlà bàbá. 1993 làwọn ràlẹ̀ràlẹ̀ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, èyí tó yọrí sí bí a ti rí àmì yìí lára fìlà bàbá. Bó tiẹ̀ jẹ́ pé ojú ẹsẹ̀ kọ́, ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ báwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀, ó ṣàlàyé àwọn nǹkan kan nípa ẹ̀ nígbẹ̀yìngbẹ́yín, èyí tó yọrí sí fìlà náà dídé. Onírúurú èrò làwọn èèyàn ní nípa fìlà tí Tinubu ń dé yìí, pàápàá àmì tí ń bẹ lára ẹ̀. Ẹ farabalẹ̀ máa fọkàn bá ìtàn náà bọ̀. Lẹ́yìn tí Babangida yẹ̀bá kúrò nípò aláṣẹ ilẹ̀ yìí, tí Ṣónẹ́kàn sì tẹsẹ̀ bọ bàtà tí Babangida bọ́ sílẹ̀, Ṣónẹ́kàn di ààrẹ fìdíhẹ́. Ṣùgbọ́n o, lẹ́yìn ọjọ́ 83 tí Ṣónẹ́kàn ti gorí àpèrè àṣẹ, ńṣe ni Abacha gbèkúda ìṣàkóso lọ́wọ́ ẹ̀, ó gbà á kúrò lọ́wọ́ Ṣónẹ́kàn. Abacha bá gbé àwọn àṣẹ kan jáde lòdì sí àwọn ẹgbẹ́ òṣèlú. Àṣẹ ìfòfindeni gbáà ni. Ẹgbẹ́ òṣèlú kankan ò gbọ́dọ̀ péjọ ṣèpàdé níbikíbi, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kóra wọn jọ pọ̀ máa ṣe ń tó fẹ́ farapẹ́ tòṣèlú. Ẹni bá péjọ ṣàpérò èyíkéyìí, wọn á fi páńpẹ́ ọba gbé onítọ̀hún lálágbà ìyáká. Ó tún tẹ̀síwájú láti tú ilé aṣòfin ká nígbà náà. Bẹ́ẹ̀ Tinubu jẹ́ sẹ́nítọ̀ nígbà yẹn. Gbogbo ìlàkàkà Tinubu láti ṣẹ́ Abacha léegun ẹ̀yìn, ariwo ẹnu lásán ló ń já sí.
The following decisions come into immediate effect. The state executive councils are dissolved. All local governments stand dissolved. The National Electoral Commission is hereby dissolved.
Lẹ́yìn tí wọ́n dòòyì kápá Abacha tápá ò ká, tí wọ́n dòòyì kó sí ẹ̀ tápá àwọn ò sì kági ó ṣe rẹ̀, ní gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ bá wá ibì kan forí pamọ́ sí kí Abacha má bàa ṣe wọ́n báṣabàṣa. Bí Tinubu àti Wọlé Ṣóyínká ṣe láyà bíi kìnìún tó, ṣe ni wọ́n wọ̀ ṣin bí ọbẹ̀ páànù. Ṣé ò gbàgbé pé kí Abacha tó gbapò àṣẹ ní November 1993, ètò ìdìbò kan wáyé lọ́dún náà tí gbogbo ayé sì gbà pé MKO Abiola lẹni tí gbogbo ìlú dìbò fún, ṣùgbọ́n tí Babangida tó jẹ́ aláṣẹ ìgbà náà fárígá tó sì wọ́gi lé ìbò náà.
So you want to cover and preempt any fallout of that investigation.
Làwọn aráàlú bá tú síta ní tìbútòrò Nàìjíríà, ń ṣe ni wọ́n ń fẹ̀hónú hàn.
Without you, your determination, your courage, your support, our race and every other one will have been slave perpetually. We thank you for that.
Very soon, it will soon be 30 minutes. And when it is 30 minutes, when it is 30 We are going to make sure that we render Lagos ungovernable.
By the military after the People's Choice, Moshood Abiola, appeared to win. His ambitions thwarted by the general's intervention. The unrest set a pattern for what was to come as disillusionment and anger swept the country.
Nígbà tí gbogbo rẹ̀ gbóná girigiri ni Babangida bá fipò sílẹ̀. Èyí ló mú kó fa Ernest Shonekan kalẹ̀, ó fi dí gẹrẹwu. Lẹ́yìn ọjọ́ díẹ̀ ṣá, Abacha bá tún gbapò lọ́wọ́ Shonekan o. Ẹ̀mọ̀ kí Abiola fúnra rẹ̀ náà ò jókòó, bẹ́ẹ̀ ni kò gbá kámú. Ariwo tó ń pa ni pé irú èyí ò dáa o, òun ò gba ẹ̀tọ́ òun padà nítorí pé òun láráyé dìbò fún sípò ààrẹ.
The people of this country went to polls on Saturday, June 12, 1993, and without let or hindrance chose me as their president. I won in 20 states, and I won the one third of the votes in 28 out of 30 states and at the Federal Capital Territory of Abuja.
Òun yìí sì ni wọ́n gbọ́dọ̀ kéde gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ṣé ẹ rántí àwọn orin ìpolongo ìbò ìgbà yẹn bí? Èyí tó ń tọ́ka sí bí ìyà ṣe jẹ aráàlú tó lásìkò Babangida Abacha, tí wọ́n sì ní ìgbàgbọ́ pé MKO Abiola ni yóò tanràn àwọn.
Why for this life, oh, na so so palava. I tire for this problem, I tire for life, oh, Guinea. No work, no food, no house, no life. Abiola na the hope, oh, SDP na the party to solve our problem and better our life, oh. MKO, MKO.
Ẹ̀wẹ̀, nígbà tó ṣe sáà ni MKO Abiola bá kúkú kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà ni wàhálà bá ṣẹlẹ̀. Ká tó ṣẹ́jú pẹ́, ṣe ni Abacha fi kélé ọba gbé Moshood Kashimawo Abiola, ó di inú gbàgà látìmọ́lé ọgbà ẹ̀wọ̀n.
What is happening at your house? Are you being arrested?
I'm being arrested. I'm just going out now with the police.
Hello?
You see, there's a large crowd here, and I was being escorted out to detention by singing the national anthem.
Why are they arresting you?
They are arresting me on an allegation of felony, namely treason or something like that. They are not doing anything, they're just taking me away. Please let me go. I'm delaying them.
Gbogbo ẹni bá rántí gbólóhùn tí Abiola fọ̀ lásìkò náà tí àwọn ọlọ́pàá ń gbé lọ nínú ọkọ̀, tí Abiola ti orin orílẹ̀-èdè yìí bọnu, lomi á lérò sójú irú wọn. Abiola tẹ̀lé wọn lọ bí àgùntàn tó ń tẹ̀lé alápatà lọ sódò ẹran fún pípajẹ. Ó mà ṣe o. Àwọn ọ̀tọ̀kùlú ìlú dìde lórí ọ̀rọ̀ Abiola ní tòótọ́. Wọ́n tako àwọn ìgbésẹ̀ burúkú tí Abacha ń gbé. Ó fòfin de àwọn olóṣèlú àti ètò òṣèlú wọn. Gbogbo ẹni tó bá ń tako ìṣèjọba rẹ̀ àti ọ̀nà tó gbà dórí àpèrè àti ìpinnu ìjọba rẹ̀ làbáṣà ń ṣe báṣabàṣa. Ó ń fìyà jẹ wọ́n, ó ń sọ wọ́n sínú túbú. Àwọn èèyàn wá ń wò pé bó bá sì ń bá lọ bẹ́ẹ̀, á jẹ́ pé ẹnìkan ò ní lè gbẹ pẹ́kín. Ó fẹ́ pa gbogbo ayé lẹ́nu mọ́ ni.
As I've been saying just now, Abacha never governed the country. Yes, he terrorized the country. He bullied the country. He had power. He had no authority. He was able to torture. He was able to kill. He was able to take hostages. But he never governed the country.
Oṣù May ọdún 1994 làwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ kan kóra wọn jọ ní bòńkẹ́lẹ́. Wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀ tí a mọ̀ sí NADECO. Bọ́lá Ahmed Tinubu, Anthony Enahoro, Wọlé Ṣóyínká, Bọ́lá Ìgè àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ló kóra wọn jọ láti fúngun mọ́ Abacha kó lè gbé ipò ìjọba sílẹ̀, kí wọ́n sì fa ìkúdà ìṣàkóso lé Abíọ́lá táráàlú dìbò yàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ò bá sì gbàgbé, ẹ ó rántí pé Abacha ti ṣèkìlọ̀ ṣáájú o pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kẹ́gbẹ́ jọ Lóòótọ́, ní bòńkẹ́lẹ́ ni wọ́n ti ń ṣe ìpàdé wọn, ṣùgbọ́n bá a ti ń yọ́ só ńlá ń yọ́ gbọ́, ń ṣe ni Abacha bẹ̀rẹ̀ sí í he wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
And of course, there's a gentleman here who was an elected senator in 1992 in the course of Babangida's transition program. When Babangida annulled the 1993 election and General Abacha took over and dissolved the Senate, that senator tried to reconstitute the Senate in resistance to the dissolution. He was detained, charged to court. He escaped into exile.
Àwọn kan sì sá lọ mọ́ Abacha lọ́wọ́ kọ́wọ́ má bàa tẹ̀ wọ́n. Wọ́n ṣètò ọ̀nà tí wọ́n ń gbà sá lọ kúrò ní Nàìjíríà, ìyẹn NADECO route. Ibẹ̀ ni Tinubu fúnra rẹ̀ tọ̀ tó fi fẹ̀yìn bẹ́lùgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ìgbà náà ló jápa. Tinubu pàápàá wé láwàní jápa ni kí wọ́n má bàa mú un ṣíkún. Ẹ̀wẹ̀, Abacha kú kí wọ́n tó padà wálé. Ọ̀nà NADECO tí wọ́n ń tọ̀ yìí ni pé bí wọ́n bá fẹ́ sá kúrò ní Nàìjíríà, wọn ò nílò láti lọ sí pápákọ̀ òfurufú. Ẹni tó bá tiẹ̀ dánrú ẹ̀ wò, ṣínkún ni wọ́n ò mólúwa rẹ̀ ní airport. Ọgbọ́n tí wọ́n ń ta ni pé wọ́n ń gba ìlú Ọ̀tà dé Ìdí Ìrókò, gbabẹ̀ gbé ọ̀kadà wọ Benin Republic, láti bẹ̀ dé Togo, Togo wọ Ghana, láti Togo gbé bàálù lọ síbikíbi tí wọ́n bá fẹ́ lọ lágbàáyé. Lẹ́yìn gbogbo làásìgbò yìí ni Tinubu gbé àṣà fìlà tuntun yìí dé o, pẹ̀lú àmì àràmọ̀ǹdà tí ń bẹ lára fìlà náà.
The sign on this cap is broken shackle.
Lọ́jọ́ kan, Tinubu fúnra rẹ̀ sísọ lójú eégún ọ̀rọ̀ lórí ìtumọ̀ àmì fìlà yìí. Ó wí pé ìyà Ìwó ni wọ́n ń pè níyàwó, ohun ojú rí gan-an ni wọ́n ń pè lójú rí. Ìlàkọjá òun ní ìtumọ̀ àmì tí ń bẹ lára fìlà òun. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀ ń wí pé ká má fojú lásán wo àmì tí ń bẹ lára fìlà Tinubu o, torí pó nítumọ̀. Ìlú gángan lọ̀rọ̀ ayé, ohun tó kọjú sẹ́nìkan á sì kọ̀yìn sẹ́lòmíì. Kí lèrò tìrẹ lórí àmì tí ń bẹ níbi fìlà Tinubu yìí? Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò, iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi